Òkè màmá dé ọlọ́jà ẹ̀yẹ o.
Òkè màmá dé ọlọ́jà ẹ̀yẹ.
Ó dé. Ó jáde kù lálákùrìrì, ó mi gbogbo àgbáyé jìgìjìgìjìgì. Ajá balẹ̀ akarabata yàgbó yàjù latest record Mayegun General. Adégoróyè ọba Adéorí ọ̀kìn lásùnkànmí K1 The Ultimate ìbà. Timeless làkọ́lé record yìí. Ó gbóná yakinlala. Ó yà tún gbé sókè.
Orin ṣàlàtà tẹ̀mí. Wọ́n dẹ̀ ń kọ́ ní kíkọ́ kíkọ́. Mo ń kọ́ lọ́jọ́ ìjùmọ̀. Wọ́n bá wọn láwùn gbà ó.
Ẹ ò tí ì gbọ́ nǹkankan. Timeless ni ẹ tún gbà.
Ajé ń bá mi sùn, ajé ń bá mi jí, ajé má fi mí sílẹ̀, mo fẹ́ kájọ máa gbé.
Ẹ̀hẹ́n, odidi track kan ní lọ́tọ̀ fún Tinubu. Ẹ gbà.
Ọmọ Nàìjíríà, aṣíwájú ti dé, àwa gbà oríire ti dé.
Nínú eléyìí ló ti future nice.
Mo tọ́jú 25%, mo gbé wọn ní handicap, ọ̀tá mi lè wí ni. Later later, ọmọ wọn sọ̀kọ́ mu ni.
Odidi track kan tó ní fún ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́.
Ọ̀yá wọlé ní ìlera, Ṣàngó wọlé ní Kòso, láyíwọ̀ ọlọ́kùn ó, ó ti dẹ̀rù jẹjẹ.
Ẹ wo record yìí gbá yagiyagi yàtọ̀. Iṣẹ́ ńlá ni Máyégún ṣe, mo gbà. Audio CD ẹ ti jáde báyìí. Marketed and distributed by Damj Films and Records, Block E3, Suite 9, Ami Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì. Àtọ́fíìsì wa tó wà number 54, Ladipo Kasumu Street, Ìkẹjà. Tó emele tó wà ní Adédìgbà Shopping Complex, Ọba Ọmọlàjà Road, Egbe Junction, Ìgbogbo, Ìkòròdú. Telephone 07035572974, 08188117142 àti 08119996042. Latest record K1 The Ultimate tàpé àkọlé ẹ̀ ní Timeless. Ó loaded yàtọ̀, ó ti jáde. Grab your copy now.